Nínú títóbi Ọlọ́run ni o fi rí ọjọ́ òní. Nínú títóbi rẹ̀ náà sì ni o bẹ̀rẹ̀ sí máa fi rí ọwọ́ ìyanu rẹ̀. Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, nínú ọjọ́ òní yìí, mo gbàládùá lórúkọ Jésù, títóbi Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Títóbi rẹ̀ yóò ràn ẹ́ lọ́wọ́. Títóbi rẹ̀ yóò tì ọ́ lẹ́yìn. Títóbi rẹ̀ yóò gba ogun rẹ jà. Títóbi rẹ̀ yóò ṣoore fún ọ. Wàá rí àánú Ọlọ́run, wàá rí ìfẹ́ rẹ̀. Bó ti wù kí ó rí, gbogbo ọ̀nà tó ti ń dí mọ́ láti ẹ̀yìn wá lórúkọ Jésù, ọ̀nà là fún ọ. Nínú títóbi Ọlọ́run náà, bó o ti ń rí àmì ńlá ṣe lórúkọ Jésù Kristi, gbogbo ibi tí ọ̀nà ti dí, tó rò pé kò sí ọ̀nà mọ́, tí ìrètí ti pin, mo sọ pé títóbi Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Títóbi rẹ̀ yóò fún ọ lórúkọ Jésù Kristi, ọkàn rẹ yóò sì balẹ̀, ó rí àánú gbà. Oore ọjọ́ òní tìẹ ní ṣe, ìbùkún òní tìẹ ní ṣe, ayọ̀ òní tìẹ ní ṣe, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Olúwa wa.